Love you too. Bye.
And who was that on the phone?
Oh, má bínú pé mi ò sọ fún ẹ. It was the guy tó ń bá mi ṣe ọ̀rọ̀ ìwé ìgbélú mi ní ìlú òyìnbó and kò ń ṣe big deal, ó ti ń sáré bá mi ṣe àwọn kìnìún yẹn, but mo feel pé tó bá ti ready pé mo máa sọ gbogbo ẹ̀ fún ẹ.
Oh, so nǹkan tó fẹ́ ṣe lélẹ̀, mo ṣàwò náà pé ó kàn yọ kẹ́lẹ́kẹ́lẹ́ kúrò lẹ́gbẹ̀ẹ́ mi lókè. So tí ìbá rọra yọ tẹ̀lé ẹ, o ò plan láti sọ fún mi. Èèyàn kan bá wọ ṣe ìwé ìgbélú nílùú òyìnbó, o ò dẹ̀ fẹ́ sọ fún mi.
I'm sorry about that. I'm sorry about that. But the sincere truth is, mi ní plan láti sọ fún ẹ for now because a máa ṣe fake wedding, a dẹ̀ máa ṣe àwọn kankan, but mo fẹ́ kó dé level kan kí n tó sọ fún ẹ ni. So I'm so so sorry about that. But definitely náà ni máa sọ fún ẹ tí gbogbo ẹ bá yá bọ́ sí.
Are you kidding me?